Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 22 oṣù kẹfà ọdún 2022, ìròyìn àgbáyé la mú wá fún yín látẹnu èmi Sani Sodiq Abiodun. Ṣáájú kẹ́ tó gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó kókó èyí tó sodo sínú rẹ̀. Ẹgbẹ́ Òríwà ti ké sí ààrẹ Buhari láti ṣe ìtúsílẹ̀ Nnamdi Kanu pẹ̀lú ìyá rẹ̀. Àwọn aṣòfin gba lẹ́tà èyí tó ń fi hàn wípé kó fi Bello ṣe adarí àjọ kan. Ilé ẹjọ́ ti gbẹ́sẹ̀ lé àwọn ohun ìní Dasuki tí ó tó 90 mílíọ̀nù náírà. Gómìnà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn ní ìlú Èkìtì àti igbákejì rẹ̀ gba ìwé ẹ̀rí. Àjọ INEC ti gbà láti fi kún gbèdéke ti ọjọ́ ìforúkọsílẹ̀. Àwọn ará Ṣàgámù ṣe ìwọ́de lórí ìpani tó ń wáyé láti àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn. Ẹgbẹ́ IPOB ti ké sí Buhari láti fi ọ̀pá epo èyí tí àwọn bẹ́ hàn. Ìròyìn ilẹ̀ òkèrè. Lórílẹ̀‐èdè Afghanistan, èèyàn 1,000 ni wọ́n ti kú tí 1,500 sì ti ṣèṣe. Lórí ìròyìn ìdárayá, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bayern Munich ti ra agbábọ́ọ̀lù Sadio Mane. Láti tẹ̀lé wa lórí ẹ̀rọ YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like, ẹ share, ẹ fi èròǹgbà yín sọ́wọ́ ìsàlẹ̀. Bẹ́ẹ̀ sì rèé, ẹ comment bákan náà. Lórí Facebook, ẹ like, ẹ share rẹ̀, bẹ́ẹ̀ ẹ fi èròǹgbà yín sọ́wọ́ ìsàlẹ̀ bákan náà. Ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like rẹ̀, ẹ share rẹ̀ bákan náà. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ Òríwà ti ké sí ààrẹ Buhari láti ṣe ìtúsílẹ̀ Nnamdi Kanu pẹ̀lú ìyá rẹ̀. Ẹgbẹ́ àwọn akọ̀wé lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Òríwà, ló ti bu ẹnu àtẹ́ lu bí ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Muhammadu Buhari, bí ó ti ṣe ti olórí àwọn ẹgbẹ́ IPOB, ìyẹn Nnamdi Kanu, pẹ̀lú ìyá àgbà kan tí ó tó 100 ọdún mọ́ àtìmọ́lé. Ẹgbẹ́ ọ̀hún ló ní pé ó ti pé ọdún kan báyìí tí wọ́n ti ti ajìjàǹgbara nì mọ́lé pẹ̀lú àwọn alátìlẹ́yìn rẹ̀. Ọ̀rọ̀ wọ̀nyí ló jáde láti ẹnu ẹni tí ń ṣe olórí àjọ náà nínú àtẹ̀jáde kan èyí tí Comrade Emmanuel Onwubiko fi síta. Ìròyìn fi léde wípé ẹgbẹ́ náà wọ́n ń béèrè wípé kí ààrẹ Buhari tú Nnamdi Kanu sílẹ̀ pẹ̀lú àwọn tí wọ́n ń tẹ̀lé lẹ́yìn. Wọ́n tẹ̀síwájú wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń tẹ̀lé Nnamdi Kanu ọ̀hún ni àwọn ẹ̀ṣọ́ aláàbò ti ṣe léṣe, bẹ́ẹ̀ nígbà mìíràn àwọn oníròyìn náà á máa farapa. Àwọn aṣòfin àgbà ti gba ìwé èyí tí ó ń béèrè fún kí Muhammadu Bello jẹ́ ọ̀gá àgbà RMAFC. Olórí ìgbìmọ̀ aṣòfin àgbà ti orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Ahmed Lawan, ló ti ka ìwé kan èyí tí ààrẹ Buhari fi ṣọwọ́ sí ìgbìmọ̀ ọ̀hún wípé kí Muhammadu Bello ṣe lórí àjọ náà. Ahmed Lawan ọ̀hún ló ka èròǹgbà ààrẹ Buhari náà sí àwọn ọmọ aṣòfin yòókù lónìí níbi tí wọ́n ti ń jókòó. Wọ́n ní ààrẹ Buhari ló ní wípé ó ti wù òun láti fi Muhammadu Bello ọ̀hún ṣe àjọ èyí tó ń rí sísan owó òṣìṣẹ́. Tí ẹ bá gbàgbé, ààrẹ Buhari ló ti fi orúkọ àwọn méje kan ránṣẹ́ sí àjọ aṣòfin náà. Ilé-ẹjọ́ ti gbẹ́sẹ̀ lé ohun ìní ọmọ Dasuki tí ó tó 90 mílíọ̀nù náírà. Ilé-ẹjọ́ kan èyí tí ó ga lórílẹ̀‐èdè Nàìjíríà ti gbẹ́sẹ̀ lé àwọn ohun ìní Abubakar Atiku Dasuki tí ń ṣe ọmọ Sambo Dasuki ní orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní pé àwọn ohun ìní ọ̀hún ló tó owó 90 mílíọ̀nù náírà. Adájọ́ Emeka Nwite ni ó ṣe ìdájọ́ èyí nígbà tí ó pàṣẹ kí àwọn àjọ EFCC kí wọ́n fi gbèdéke ọjọ́ 14 síta léyìí tí wọ́n yóò fi wo ẹni tí yóò sọ wípé kí wọ́n má gbẹ́sẹ̀ lé àbí ìdí tí wọ́n yóò fi ní gbẹ́sẹ̀ lé àwọn nǹkan ọ̀hún. Ẹni tí ń ṣe agbẹjọ́rò Fún àjọ EFCC ọ̀hún, ìyẹn Ọlárẹ̀wájú Adéọlá, ti sọ wípé àwọn nǹkan ìní náà ní Dasuki ọ̀hún ni ó kójọ lọ́nà àìtọ́. Nígbà tí Abubakar Dasuki yóò fèsì, ó ní òun jọ̀wọ́ gbogbo rẹ̀ fún àjọ náà àti ìjọba àpapọ̀. Gómìnà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn ní ìpínlẹ̀ Èkìtì ti gba ìwé ẹ̀rí lẹ́yìn tí àjọ INEC ti kéde Bíọ́dún Oyèbánjí gẹ́gẹ́ bí ẹni tí ó jáwé olúborí nínú ètò ìdìbò èyí tó wáyé ní Sátidé tó kọjá ní ìlú Èkìtì ní àjọ INEC ti gbé ìwé ẹ̀rí lé lọ́wọ́. Bíọ́dún Oyèbánjí àti arábìnrin Monísádé Àfúyẹ́ tí ń ṣe igbákejì ni wọ́n ti tẹ́wọ́ gba ìwé ẹ̀rí náà gẹ́gẹ́ bí ẹni tí tó jáwé olúborí gẹ́gẹ́ bí gómìnà àti igbákejì gómìnà. Oyèbánjí ni ó fi ìbò tí ó tó 187,057 ju àwọn ìyókù lọ. Àwọn tí wọ́n jọ di ìbò ọ̀hún náà ni Ṣẹ́gun Òní tí ó jẹ́ ọmọ SDP àti àwọn ìyókù. Oyèbánjí wá ṣèlérí wípé òun kò ní dá àwọn ọmọ ìpínlẹ̀ Èkìtì, bẹ́ẹ̀ sì rèé òun yóò ṣiṣẹ́ pẹ̀lú àjọ INEC láti rí pé ètò ìdìbò ní ìlú Èkìtì àti ní Nàìjíríà dúró dọ̀yìndọ̀yìn. Àjọ INEC ti gbà láti fi kún gbèdéke ọjọ́ tí wọ́n fi sílẹ̀ fún ìforúkọsílẹ̀ lẹ́yìn tí ilé-ẹjọ́ kan ti pàṣẹ wípé kí àjọ INEC kò gbọdọ̀ má tẹ̀síwájú lórí ètò ìforúkọsílẹ̀ àwọn òǹdìbò. Ẹni tí ń ṣe aṣòfin ní ilé ìgbìmọ̀ náà, ìgbìmọ̀ aṣòfin kékeré tí ìyẹn Aisha Dukku, ní àjọ elétò ìdìbò ọ̀hún ti gbà láti tẹ̀síwájú lórí fíforúkọsílẹ̀. Ó ní àjọ ọ̀hún yóò fún àwọn òṣìṣẹ́ INEC ní àwọn irinṣẹ́ púpọ̀ sí i. Ó tún ní pé wọ́n ti fi ọjọ́ Àbámẹ́ta àti ọjọ́ Àìkú bákan náà kún àwọn ọjọ́ tí wọn yóò máa fi ṣiṣẹ́ kí àwọn tó jẹ́ oníṣẹ́ ìjọba àti àwọn oníṣẹ́ àdáni kí wọ́n lè kópa nínú ìforúkọsílẹ̀ ọ̀hún. Ilé ìgbìmọ̀ aṣòfin náà tún wá gba àjọ INEC nímọ̀ràn wípé kí wọ́n fi máṣíìnì tó tó 30 ránṣẹ́ sí àwọn ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè yìí. Àwọn ará Ṣàgámù ṣe ìwọ́de lórí ìpani tó ń wáyé láti ọwọ́ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn. Àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn kan ni wọ́n ti ṣe ìwọ́de ní ìlú Ṣàgámù lórí ìpani nípakúpa èyí tó ń wáyé látọwọ́ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn. Ìròyìn fi ìdí rẹ̀ múlẹ̀ wípé láàárọ̀ àti alẹ́ ni àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn náà ń ṣe ọṣẹ́ burúkú. Ọwọ́ àwọn tí wọ́n ṣe ìwọ́de náà ni pé àfi kí ìjọba dìde gìrì kí wọ́n sì jà fún àwọn. Kódà wọ́n pe àwọn oníṣègùn láti dá sí kí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn náà kí wọ́n lè jìnnà sí agbègbè ọ̀hún. Ẹgbẹ́ IPOB ti ké sí Buhari láti fi ọ̀pá epo tí wọ́n bẹ́ hàn. Àwọn ẹgbẹ́ kan tí wọ́n ń pè ní IPOB tí wọ́n ń jìjà òmìnira, ìyẹn Biafra, ti rọ ààrẹ Muhammadu Buhari láti fi ọ̀pá epo èyí tí wọ́n bẹ́ hàn. Ìdáhùn ọ̀hún jáde láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ ẹgbẹ́ ọ̀hún, ìyẹn Emma Powerful. Ẹgbẹ́ ọ̀hún wípé ààrẹ Buhari ti ń sọ fún àwọn àjọ àgbáyé wípé kò mọ ohun tó ń ṣe. Ó ní kí a má gbàgbé wípé láìpẹ́ yìí ní àwọn àjọ Civil Defence Service ní àwọn yẹn kéde wípé àwọn yóò fi orúkọ àwọn lẹ́nulọ́rọ̀ tí wọ́n wà nídìí fífọ́ àpá epo ọ̀hún léde síta láìpẹ́. Ó ní ààrẹ Buhari ti kùnà láti ṣe ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ó tẹ̀síwájú pé ẹgbẹ́ náà yóò ṣe àwárí àwọn Fúlàní darandaran èyí tí ó ń da ìlú àwọn láàmú láìpẹ́. Ìròyìn òkèèrè. Lórílẹ̀‐èdè Afghanistan, èèyàn tó tó 1,000 ni ó ti kú tí 1,500 sì ti ṣèṣe nínú ìjì ilẹ̀ kan tó wáyé. Ìjì ilẹ̀ kan ni ó ti wáyé ní ìlú Afghanistan. Ní ìlú ọ̀hún ni ó sì ti fa kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kó kú tí àwọn kan sì ṣèṣe. Ìròyìn ọ̀hún fi wípé àwọn tí wọ́n ti tó 1,000 Ní iye ni wọ́n ti ṣèṣe bẹ́ẹ̀ tí àwọn tí wọ́n tó 1,500 bẹ́ẹ̀ sì rèé tí wọ́n ti kú. Ìròyìn tẹ̀síwájú pé ó ṣe kí iye wọn kó tún gùn sókè sí nítorí àwọn ò tí ì rí iye àwọn tó kú pátápátá tàbí iye àwọn tó ṣèṣe tán. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà kan ní ìlú náà, ìyẹn Abdulwaheed Kanyan, fi àkọlé kan sí orí ẹ̀rọ Twitter rẹ̀. Ó ní pé okò 4.5 ilé ni ó ti di wíwó tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì wà ní abẹ́ rẹ̀ bákan náà tí wọn ò sì tíì rí wọn mú jáde. Lórí ìròyìn eré ìdárayá, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bayern Munich ti fi ọwọ́ sí agbábọ́ọ̀lù Sadio Mane. Ẹgbẹ́ ọ̀hún ni wọ́n ti fi ọwọ́ sí agbábọ́ọ̀lù Sadio Mane tí wọ́n sì ti rà á bákan náà. Wọ́n ní owó tí wọ́n fi ra agbábọ́ọ̀lù ọ̀hún òun ló tó 40 mílíọ̀nù kan náírà. Mane ni a gbọ́ wípé kò ju ọmọ 30 ọdún lọ, ṣùgbọ́n tí ó ti jáwé olúborí nínú àwọn oríṣiríṣi eré ìdárayá èyí tí wọ́n ti gbá sẹ́yìn bíi Champions League, Premier League, FA Cup àti oríṣiríṣi náà. Mane òun ni ó jẹ́ agbábọ́ọ̀lù fún ẹgbẹ́ Liverpool. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé fún ti ìrọ̀lẹ́ òní. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ fi èròǹgbà yín sọ́wọ́ ìsàlẹ̀, ẹ share rẹ̀ bákan náà. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí Facebook page wa náà. Ẹ like, ẹ comment, ẹ share rẹ̀. Lórí ti Instagram náà, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín sí ọwọ́ ìsàlẹ̀ náà. Ẹ má gbàgbé wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ń lọ lọ́wọ́ ìsàlẹ̀ ló ń jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ móhùnmáwòrán yín. Ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè yàrá ìpolówó ọjà ọ̀gán lẹ̀ máa já sí. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ jẹ́ n ka àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà fún yín lẹ́ẹ̀kan sí i. Ẹgbẹ́ HURIWA ti ké sí ààrẹ Buhari láti ṣe ìtúsílẹ̀ Nnamdi Kanu pẹ̀lú ìyá rẹ̀. Àwọn aṣòfin gba lẹ́tà èyí tí wọ́n béèrè fún fífi Bello ṣe ọ̀gá àgbà àjọ kan. Ilé-ẹjọ́ ti gbẹ́sẹ̀ lé àwọn ohun ìní ọmọ Dàsúkì tó tó 90 mílíọ̀nù náírà. Gómìnà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn ní ìpínlẹ̀ Èkìtì ti gba ìwé ẹ̀rí. Àjọ INEC ti gbà láti fi kún gbèdéke iye ọjọ́ èyí tí àwọn èèyàn yóò máa fi forúkọ sílẹ̀. Àwọn ará Ṣàgámù ṣe ìwọ́de lórí pípani nípakúpa èyí tó ń wáyé ní ìlú Ṣàgámù. Ẹgbẹ́ IPOB ti ké sí Buhari láti fi àwọn ọ̀pá epo èyí tí wọ́n bẹ́ hàn. Lórí ìròyìn òkèèrè, lórílẹ̀‐èdè Afghanistan, èèyàn 1,000 ni wọ́n ti kú tí 1,500 sì ti ṣèṣe. Lórí ìròyìn eré ìdárayá, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bayern Munich ti ra agbábọ́ọ̀lù Sadio Mane. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn. Sọ́ní Sodiq Abiodun lórúkọ tèmi. Ẹ má gbàgbé láti máa tẹ̀lé wa lórí gbogbo àwọn ẹ̀rọ wa. Títí dìgbà míì, ire o.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.